Ní ẹ káàárọ̀ mà. Olúwaṣeun lórúkọ mi láti iléeṣẹ́ M Nation TV. Kí lórúkọ tẹ̀yin mà?
Olúwatóyìn ni o.
Ẹ bá mi sọ̀rọ̀ sókè díẹ̀ sí mà.
Olúwatóyìn.
Báwo tẹ pé ojú ìjẹ́ ti ń dán gan-an láì tẹ̀ tí ìbéèrè pé báwo lọ́dún kọjú ti róòsì lọ́dọ̀ tí yín náà.
Oró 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 gan.
Ẹ jọ̀ọ́ máa, iṣẹ́ kí lẹ̀ ń ṣe mà?
Oúnjẹ mò ń tà.
Oúnjẹ ní Ìkòròdú yìí àbí níbo?
Mi lọlé ni.
Ok, ẹ lọ lé ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà ń sọdún lé?
Àtọdún lé.
Ọlọ́run á jẹ́ kí ọdún yàbò fún gbogbo wa.
Àmín, àmín, ẹ̀wò, àmín Ọlọ́run.
Ẹ jọ̀ọ́ máa, ní year yìí àti last year, because gbogbo tá à ń lọ, wọ́n ní pé nǹkan tún wọ́n sí oríṣiríṣi. Ṣé iná dé sọ aládìyẹ ra aládìyẹ, ṣe iná chicken, ṣe iná turkey, báwo ló ṣe rí sí last year?
Ah, ẹ wo nǹkan tó ń lọ Nàìjíríà ń sìn, Ọlọ́run nìkan ló yé o, because ìlú ò fararọ rárá, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀mí wa rọ́dùn yìí.
Adúpẹ́ ẹ̀mí. Ẹ kí wọ́n ní ìmọ̀ràn tẹ́lẹ̀ gbà fún wa? Ẹ mọ̀ pé ìbò ló ń bọ̀ lójú ọ̀nà yìí, everybody ló ń tẹ́ra pípa, ok o, a máa vote àti mẹ́ta máa vote fún o. Kí wọ́n ní advice yín fún gbogbo àwọn èèyàn tó ń wò wá nílé?
Ah, sẹ́ni tó bá jẹ́ tèmi ni, èmi ò bá ní pé ká má dìbò, because àwọn tá à ń dìbò fún wọn máa ń tàn wá ni. Tí wọ́n bá ti tàn wá, tí wọ́n wọlé tán, nǹkan tó wù wọ́n náà máa máa ṣe.
Mummy, ẹ má bínú mà, tábà wá dìbò, kí la fẹ́ ṣe?
Tó yẹ wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run nìkan ló lè bá wa yanjú tó wà ní ìlú wa báyìí.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ sọ wọn kan nísìn, ẹ ní ká má dìbò. Èmi dìbò pé tá a bá dìbò, kò sí báyìí máa yan president sórí ipò, tá a máa yan governor sórí ipò. So tí a bá dìbò, kí ni nǹkan tẹ́yìn rò pa lè ṣe tá a bá dìbò?
Wẹ́ mi, nǹkan tá a lè ṣe kò yé mi, because nǹkan tẹ́mi kàn fi sọ bẹ́ẹ̀ ni wípé kí ló máa ń ṣe àwọn olórí wa tó yọ pé tí wọ́n bá ti débẹ̀ tán, wọ́n máa ń gbàgbé nǹkan tán náà fẹ́ ṣe fún wa?
Àbí kí n sọ wípé ẹ like regime ti Buhari yìí, pé ká bá wulẹ̀ dìbò mọ́, kí Buhari máa wulẹ̀ ṣe lọ fún wa?
Ẹ wo, àsìkò Buhari yìí ò tiẹ̀ gbà rárá, kò gbà, kò gbà, kò gbà rárá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ta ló ń jẹ ṣáwá? Ṣáwá ni best nǹkan tá a fi ń jẹun nísìnyí. Ẹ so àsìkò yìí kò à ó tó ìyẹ́, Ọlọ́run nìkan ló yé.
Àsìkò yìí ò gbà rárá.
Afẹ́rẹ́ ja wàhálà ni, afẹ́rẹ́ adìyẹ ogun ni kán máa ta adìyẹ ẹyọ kan ní 14,000, 10,000 adìyẹ ẹ́.
Tí ó sì rí bẹ́ẹ̀ tẹ́tẹ́lẹ̀.
Rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ṣé bí Nàìjíríà yìí náà la wà ń gbà tí èjọ pé wọ́n ti change ẹ̀ fún wa? Àbí ká béèrè pé ṣé wọ́n ti change Nàìjíríà fún wa ni? Orílẹ̀-èdè yìí náà la ṣá wà tẹ́lẹ̀ tí gbogbo ẹ̀ dẹ̀ ń lọ déédéé. Kí ló wá dé tó jọ wípé ó wá yí padà? Ìlú yìí náà la dẹ̀ wà. Ayé ká béèrè lọ́wọ́ àwọn olórí wa bóyá wọ́n ti change Nàìjíríà fún wa, because gbogbo nǹkan ló ti change nsìn.
Bí mi tẹ̀ ṣe wá rí yín tójú yín wá ń dán, rò bẹ́ẹ̀ kò tiẹ̀ dọ́dọ̀ tí yín ni.
Adé àgbọn ni àtọ́lọ́ Ọlọ́run. Tá a bá wo tàwọn olórí wa ni àní jẹun, ṣùgbọ́n ọlọ́ Ọlọ́run là ń jẹ.
Kí wàá ní advice yín fún àwọn èwe ìsìn yìí?
Ìmọ̀ràn mi tèmi kàn ní fún everybody ni pé kó ní kálukú tẹpá mọ́ṣẹ́. Tá a bá lè tẹpá mọ́ṣẹ́ wa, àní jóúnjẹ ọ̀tá, because àwọn olórí ò ṣe gbọ́kànlé lórílẹ̀‐èdè yìí. Iṣẹ́ oníkálukú ni kó ní kálukú tẹpá mọ́, káwọn èwe tó dẹ̀ ń bọ̀ kán mọ́ fi tó ń ṣẹlẹ̀ nísìnyí, kán mọ́ fi ṣàríkọ́gbọ́n, àríkọ́gbọ́n ni, because kọ́lọ́run ṣàánú wa ni.
Ok, ẹ bá wa pa òwe kan. Ẹ má bínú mà, ọmọ ìlú wo ni mà?
Ah, Ìlọrin Àfọ̀njá ni, ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjánnà pẹ́kípẹ́kí.
Ìlọrin Àfọ̀njá. Ó dẹ̀ bá wa pa òwe kan tó jẹ mọ́ àkókò tá a wà yìí, àkókò ọdún yìí àti nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Òwe tó jọ mọ́ àsìkò ọdún, mi mọ́rú òwe tí mi bá pa.
Ok, ẹ bá wa pa ẹ́ ní òwe ọ̀kọ̀ọ̀kan tẹ bá mọ̀.
Ẹ tó ok, mo lọ sọ́dọ̀ àwọn adarí wa, wọ́n ní òrìṣà bó lè gbè mí.
Ṣe bó o ṣe bá mi, òrìṣà bó o lè gbè mí, ó ṣe wá bó o ṣe bá wa. Hey! Ẹ̀yin èèyàn wa, láti iléeṣẹ́ M Nation TV láti wá ń gbé ọ̀rọ̀ sórí afẹ́fẹ́ pẹ̀lú ìyá wa Olúwatóyìn láti Ìlọrin Àfọ̀njá. Ẹ bá wa sọ fáwọn aráalé kó máa bá wa wo M Nation TV.
Tó wọ́n ní kẹ́ ẹ mọ̀ bá wa wo M Nation TV o.
Kọ́ lọ Subscribe síbẹ̀ o.
Ẹ̀hẹ́n, iléeṣẹ́ yín ò dẹ̀ ní jóná o.
Ẹ ṣé mà, thank you so much. A máa rí yín bá mà, ó dìgbà kan náà.